Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 29 nínú oṣù kẹrin. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Rúùtù orí kẹrin, ìwé kìíní ti Sámúẹ́lì orí kìíní, Jòhánù orí 19. Lẹ́yìn náà a ka ìwé Òwe orí 17. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé Rúùtù orí kẹrin. Bóásì ṣú Rúùtù lópó. Nígbà náà ni Bóásì lọ sí ẹnu-bodè, ó sì jókòó níbẹ̀. Sì kíyèsi i, ìbátan náà, ẹni tí Bóásì sọ̀rọ̀ rẹ̀ ń kọjá. Ó sì wí pé, Ìwọ alámọ̀rin, yà, kí o sì jókòó níhìn-ín. Ó sì yà, ó sì jókòó. Ó sì mú ọkùnrin 10 nínú àwọn àgbà ìlú, ó sì wí pé, Ẹ jókòó níhìn-ín. Wọ́n sì jókòó. Ó sì wí fún ìbátan náà pé, Naomi, ẹni tí ó ti ilẹ̀ Moabu padà wá, ó ń ta ilẹ̀ kan tí í ṣe ti Elimeleki arákùnrin wa. Mo sì rò láti ṣí ọ létí rẹ̀, wí pé, Rà á níwájú àwọn tí ó jókòó níhìn-ín, àti níwájú àwọn alàgbà àwọn ènìyàn mi. Bí ìwọ ó bá rà á sílẹ̀, rà á sílẹ̀; ṣùgbọ́n bí ìwọ kì yóò bá rà á sílẹ̀, ǹjẹ́ wí fún mi kí èmi kí ó lè mọ̀, nítorí tí kò sí ẹnìkan láti rà á sílẹ̀ lẹ́yìn rẹ, èmi li ó sì tẹ̀lé ọ. Òun sì wí pé, Èmi ó rà á sílẹ̀. Nígbà náà ni Bóásì wí pé, Lí ọjọ́ tí ìwọ bá ra ilẹ̀ náà lí ọwọ́ Naomi, ìwọ kò lè ṣe àìrà á lí ọwọ́ Rúùtù ará Moabu pẹ̀lú, aya ẹni tí ó kú, láti gbé orúkọ òkú dìde lórí ilẹ̀ ìní rẹ̀. Ìbátan náà sì wí pé, Èmi kò lè rà á sílẹ̀ fún ara mi, kí èmi má ba ba ilẹ̀ ìní mi jẹ́. Ìwọ ra èyí tí èmi ìbá rà sílẹ̀, nítorí èmi kò lè rà á. Ìṣe wọn nígbàanì ní Ísírẹ́lì ní ti ìràsílẹ̀ àti ní ti ìpààrọ̀ sì li èyí, láti fi ìdí ohun gbogbo múlẹ̀, ẹnìkínní á bọ́ bàtà rẹ̀, á sì fi í fún ẹnìkejì rẹ̀, ẹ̀rí li èyí ní Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni ìbátan náà wí fún Bóásì pé, Rà á fún ara rẹ. Ó sì bọ́ bàtà rẹ̀. Bóásì sì wí fún àwọn àgbàgbà àti fún gbogbo àwọn ènìyàn pé, Ẹ̀yin li ẹlẹ́rìí lí òní, pé mo ra gbogbo nǹkan tí í ṣe ti Elimeleki àti gbogbo nǹkan tí í ṣe ti Kilioni àti ti Maloni lí ọwọ́ Naomi. Pẹ̀lúpẹ̀lú Rúùtù ará Moabu, aya Maloni, ni mo rà lí aya mi, láti gbé orúkọ òkú dìde lórí ilẹ̀ ìní rẹ̀, kí orúkọ òkú kí ó má ba run nínú àwọn arákùnrin rẹ̀, àti lí ẹnu bodè ìlú rẹ̀. Ẹ̀yin li ẹlẹ́rìí lí òní. Gbogbo àwọn ènìyàn Tí ó wà ní ẹnu bodè àti àwọn àgbàgbà sì wí pé, Àwa ṣe ẹlẹ́rìí, kí Olúwa kí ó ṣe obìnrin náà tí ó wọ ilé rẹ bí Rákélì àti bí Léà, àwọn méjì tí ó kọ́ ilé Israẹli. Kí ìwọ kí ó sì jásí ọlọ́lá ní Efrata, kí o sì jásí olókìkí ní Bẹtilẹhẹmù. Kí ilé rẹ kí ó sì dàbí ilé Peresi, ẹni tí Tamari bí fún Juda, nípa irú ọmọ tí Olúwa yóò fún ọ láti ọ̀dọ̀ ọmọbìnrin yìí. Boasi àti ìrandíran rẹ̀. Boasi sì mú Rúùtù, òun sì di aya rẹ̀. Nígbà tí ó sì wọlé tọ̀ ọ́, Olúwa sì mú un kí ó lóyún, ó sì bí ọmọkùnrin kan. Àwọn obìnrin sì wí fún Naomi pé, Olùbùkún li Olúwa tí kò fi ọ́ sílẹ̀ lí àìní ìbátan lí òní, kí ó sì jẹ́ olókìkí ní Israẹli. Òun ó sì jẹ́ olùmúpadà ẹ̀mí rẹ àti olùtọ́jú ogbó rẹ, nítorí aya ọmọ rẹ, ẹni tí ó fẹ́ ọ, tí ó sàn fún ọ ju ọmọkùnrin méje lọ li ó bí. Naomi sì gbé ọmọ náà, ó sì tẹ́ ẹ sí oókan àyà rẹ̀, ó sì di alágbàtọ́ rẹ̀. Àwọn obìnrin aládùúgbò rẹ̀ sì sọ ọ́ lí orúkọ, wí pé, A bí ọmọkùnrin kan fún Naomi. Wọ́n sì pe orúkọ rẹ̀ ní Obedi. Òun ni baba Jese, baba Dafidi. Wọ̀nyí ni ìran Peresi. Peresi bí Hesroni, Hesroni sì bí Ramu, Ramu sì bí Amminadabu, Amminadabu sì bí Naṣoni, Naṣoni sì bí Salmoni, Salmoni sì bí Boasi, Boasi sì bí Obedi, Obedi sì bí Jese, Jese sì bí Dafidi. Ìwé kìíní ti Sámúẹ́lì orí kìíní. Elikana àti ìdílé rẹ̀ ní ìlú Ṣílò. Nígbà náà ọkùnrin kan wà, ará Ramataim-Sofimu ní òkè Efraimu, orúkọ rẹ̀ a máa jẹ́ Elkana, ọmọ Jerohamu, ọmọ Elihu, ọmọ Tohu, ọmọ Sufu, ará Efrata. Ó sì ní aya méjì, orúkọ èkínní a máa jẹ́ Hannah, orúkọ èkejì a sì máa jẹ́ Pẹ̀nínà. Pẹ̀nínà sì bímọ, ṣùgbọ́n Hannah kò bí. Ọkùnrin yìí a máa ti ìlú rẹ̀ lọ lọ́dọọdún láti sìn àti láti ṣe ìrúbọ sí Olúwa àwọn ọmọ ogun ní Ṣílò. Ọmọ Eli méjèèjì, Hofni àti Finehasi, àlùfáà Olúwa, sì wà níbẹ̀. Nígbà tí ó sì di àkókò tí Elkana ṣe ìrúbọ, ó fi ìpín fún Pẹ̀nínà aya rẹ̀, àti fún gbogbo àwọn ọmọ rẹ̀ ọkùnrin, àti fún àwọn ọmọ rẹ̀ obìnrin. Ṣùgbọ́n Hannah li òun fi ìpín ẹni méjì fún, nítorí tí ó fẹ́ Hannah, ṣùgbọ́n Olúwa ti sé e ní inú. Orogún rẹ̀ pẹ̀lú, A sì máa tọ́ ọ gidigidi láti mú un bínú, nítorí tí Olúwa ti sé e ní inú. Bí òun í ti máa ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún nígbà tí Hánà bá gòkè lọ sí ilé Olúwa, bẹ́ẹ̀ ni Pẹ̀nínà í máa bà á ní inú jẹ́, nítorí náà a máa sọkún, kò sì jẹun. Nígbà náà ni Elkana ọkọ rẹ̀ sì sọ fún un pé, Hánà, èéṣe tí ìwọ ń sọkún? Èéṣe tí ìwọ kò sì jẹun? Èé sì ti ṣe tí inú rẹ fi bàjẹ́? Èmi kò ha sàn fún ọ ju ọmọ 10 lọ bí? Hánà àti Élì. Bẹ́ẹ̀ ni Hánà sì dìde lẹ́yìn ìgbà tí wọ́n jẹ tí wọ́n sì mu tán ní Ṣílò. Élì àlùfáà sì jókòó lórí àpótí lí ẹ̀bá òpó tẹ́ḿpìlì Olúwa. Òun sì wà nínú ìbìnújẹ́ ọkàn, ó sì ń bẹ Olúwa, ó sì sọkún gidigidi. Ó sì jẹ́jẹ̀ẹ́, ó sì wí pé, Olúwa àwọn ọmọ ogun, bí ìwọ nítòótọ́ bá bojú wo ìpọ́njú ìránṣẹ́bìnrin rẹ, tí o sì rántí mi, tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́bìnrin rẹ, ṣùgbọ́n bí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́bìnrin rẹ, nígbà náà li èmi ó fi í fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀, abẹ kì yóò sì kàn án lórí. Ó sì ṣe, bí ó ti ń bẹ̀bẹ̀ síbẹ̀ níwájú Olúwa, bẹ́ẹ̀ ni Élì kíyèsí ẹnu rẹ̀. Ǹjẹ́ Hánà ó ń sọ̀rọ̀ lé ọkàn rẹ̀, kìkì ètè rẹ̀ li ó mì, ṣùgbọ́n a kò gbọ́ ohùn rẹ̀. Nítorí náà ni Élì fi rò pé ó mu ọtí wáìnì yó. Élì sì wí fún un pé, Ìwọ ó ti mu ọtí wáìnì pẹ́ tó? Mú ọtí wáìnì rẹ kúrò lọ́dọ̀ rẹ. Hánà sì dáhùn wí pé, Bẹ́ẹ̀ kọ́, Olúwa mi, èmi li obìnrin oníròbìnújẹ́ ọkàn. Èmi kò mu ọtí wáìnì tàbí ọtí líle, ṣùgbọ́n ọkàn mi li èmi ń tú jáde níwájú Olúwa. Má ṣe ka ìránṣẹ́bìnrin rẹ sí ọmọbìnrin Beliali, nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ìró àti ìbìnújẹ́ inú mi ni mo ti ń sọ dìsinsìnyí. Nígbà náà ni Élì dáhùn ó sì wí pé, Máa lọ ní àlàáfíà, kí Ọlọ́run Ísírẹ́lì kí ó fi ìdáhùn ìbéèrè tí ìwọ béèrè lọ́dọ̀ rẹ̀ fún ọ. Òun sì wí pé, Kí ìránṣẹ́bìnrin rẹ kí ó rí oore-ọ̀fẹ́ lójú rẹ. Bẹ́ẹ̀ li obìnrin náà bá tirẹ̀ lọ, ó sì jẹun, kò sì fa ojú ro mọ́. Ìbí Sámúẹ́lì àti ìyàsímímọ́ rẹ̀. Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n wólẹ̀ sìn níwájú Olúwa. Wọ́n padà wá sí ilé wọn sí Rámà. Elkana sì mọ aya rẹ̀, Olúwa sì rántí rẹ̀. Nítorí náà ó sì ṣe, nígbà tí ọjọ́ rẹ̀ pé lẹ́yìn ìgbà tí Hánà lóyún, ó sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Sámúẹ́lì, pé, nítorí tí mo béèrè rẹ̀ lọ́wọ́ Olúwa. Ọkùnrin náà, Elkana, àti gbogbo àwọn ará ilé rẹ̀ gòkè lọ láti rúbọ ọdún sí Olúwa Àti láti san ìlérí ìfẹ́ rẹ̀. Ṣùgbọ́n Hánà kò gòkè lọ, nítorí tí ó wí fún ọkọ rẹ̀ pé, Ó di ìgbà tí mo bá gba ọmú lẹ́nu ọmọ náà, nígbà náà li èmi ó mú un lọ, kí òun kí ó lè fi ara hàn níwájú Olúwa, kí ó sì máa gbé ibẹ̀ títí láé. Elkana ọkọ rẹ̀ sì wí fún un pé, Ṣe èyí tí ó tọ́ lí ojú rẹ, dúró títí ìwọ ó fi gba ọmú lí ẹnu rẹ̀, ṣùgbọ́n kí Olúwa kí ó sá mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Bẹ́ẹ̀ li obìnrin náà sì jókòó, ó sì fi ọmú fún ọmọ rẹ̀ títí ó fi gbà á lẹ́nu rẹ̀. Nígbà tí ó sì gba ọmú lí ẹnu rẹ̀, ó sì mú un gòkè lọ pẹ̀lú ara rẹ̀, pẹ̀lú ẹgbọrọ màlúù mẹ́ta àti ìyẹ̀fun éfà kan àti ìgò ọtí wáìnì kan, ó sì mú un wá sí ilé Olúwa ní Ṣílò. Ọmọ náà sì wà lí ọmọdé. Wọ́n pa ẹgbọrọ màlúù, wọ́n sì mú ọmọ náà tọ Élì wá. Hánà sì wí pé, Olúwa mi, bí ọkàn rẹ ti wà láàyè, Olúwa mi, èmi li obìnrin náà tí ó dúró lí ẹ̀bá ọ̀dọ̀ rẹ níhìn-ín tí ń tọrọ lọ́dọ̀ Olúwa. Ọmọ yìí ni mò ń tọrọ, Olúwa sì fi ìdáhùn ìbéèrè tí mo béèrè lọ́dọ̀ rẹ̀ fún mi. Nítorí náà pẹ̀lú, èmi fi í fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀, nítorí tí mo ti béèrè rẹ̀ fún Olúwa. Wọ́n sì wólẹ̀ sin Olúwa níbẹ̀. Ìhìnrere ti Jòhánù orí 19. Nítorí náà ni Pílátù mú Jésù, ó sì nà án. Àwọn ọmọ ogun sì hun adé ẹ̀gún, wọ́n sì fi dé e lé orí, wọ́n sì fi aṣọ ìgúnwà elése àlùkò wọ̀ ọ́, wọ́n sì wí pé, Kábíyèsí, ọba àwọn Júù. Wọ́n sì fi ọwọ́ wọn gbá a lójú. Pílátù sì tún jáde, ó sì wí fún wọn pé, Wò ó, mo mú un jáde tọ̀ yín wá, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀. Nítorí náà, Jésù jáde wá tí òun ti adé ẹ̀gún àti aṣọ elése àlùkò. Pílátù sì wí fún wọn pé, Ẹ wo ọkùnrin náà. Nítorí náà, nígbà tí àwọn olórí àlùfáà àti àwọn oníṣẹ́ rí i, wọ́n kígbe wí pé, Kàn án mọ́ àgbélébùú, kàn án mọ́ àgbélébùú. Pílátù wí fún wọn pé, Ẹ mú un fún ara yín kí ẹ sì kàn án mọ́ àgbélébùú, nítorí tí èmi kò rí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀. Àwọn Júù dá a lóhùn wí pé, Àwa lé òfin kan, àti gẹ́gẹ́ bí òfin wa, ó yẹ láti kú, nítorí tí ó fi ara rẹ̀ ṣe ọmọ Ọlọ́run. Nítorí náà, nígbà tí Pílátù gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀rù túbọ̀ bà á. Ó sì tún wọ inú gbọ̀ngàn ìdájọ́ lọ, ó sì wí fún Jésù pé, Níbo ni ìwọ ti wá? Ṣùgbọ́n Jésù kò dá a lóhùn. Nítorí náà, Pílátù wí fún un pé, Èmi ni ìwọ kò fọhùn sí? Ìwọ kò mọ̀ pé èmi lé agbára láti dá ọ sílẹ̀, èmi sì lé agbára Láti kàn án mọ́ àgbélébùú. Jésù dá a lóhùn pé, "Ìwọ kì bá ti lí agbára kan lórí mi, bí kò ṣe pé a fi í fún ọ láti òkè wá. Nítorí náà, ẹni tí ó fi mí lé ọ lọ́wọ́ li ó ní ẹ̀ṣẹ̀ pọ̀jù." Nítorí èyí, Pílátù ń wá ọ̀nà láti dá a sílẹ̀. Ṣùgbọ́n àwọn Júù kígbe wí pé, "Bí ìwọ bá dá ọkùnrin yìí sílẹ̀, ìwọ kì í ṣe ọ̀rẹ́ Késárì. Ẹnikẹ́ni tí ó bá ṣe ara rẹ̀ lé ọba, ó sọ̀rọ̀ òdì sí Késárì." Nítorí náà, nígbà tí Pílátù gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ó mú Jésù jáde wá, ó sì jókòó lórí ìtẹ́ ìdájọ́ tí à ń pè ní Òkúta Títẹ́, ṣùgbọ́n ní èdè Hébérù, Gábátà. Ó jẹ́ ìpalẹ̀mọ́ àjọ ìrékọjá, ó jẹ́ ìwọ̀n wákàtí ẹ̀kẹfà. Ó sì wí fún àwọn Júù pé, "Ẹ wo ọba yín." Nítorí náà wọ́n kígbe wí pé, "Mú un kúrò, mú un kúrò, kàn án mọ́ àgbélébùú." Pílátù wí fún wọn pé, "Èmi ó ha kan ọba yín mọ́ àgbélébùú bí?" Àwọn olórí àlùfáà dáhùn wí pé, "Àwa kò lé ọba bí kò ṣe Késárì." Nígbà náà li ó fà á lé wọn lọ́wọ́ láti kàn án mọ́ àgbélébùú. Wọ́n kan Jésù mọ́ àgbélébùú. Wọ́n bá gba Jésù lọ́wọ́ Pílátù. Nítorí náà, wọ́n mú Jésù, ó sì jáde lọ, ó ru àgbélébùú fún ara rẹ̀ sí ibi tí à ń pè ní Ibi Agbárí, ní èdè Hébérù tí à ń pè ní Gọ́lgọ́tà, níbi tí wọ́n gbé kàn án mọ́ àgbélébùú àti àwọn méjì mìíràn pẹ̀lú rẹ̀, níhà èkíní àti níhà èkejì, Jésù sì wà láàrín. Pílátù sì kọ ìwé àkọlé kan pẹ̀lú, ó sì fi í lé orí àgbélébùú náà. Ohun tí a sì kọ ni, Jésù ti Násárẹ́tì, Ọba àwọn Júù. Nítorí náà, ọ̀pọ̀ àwọn Júù li ó ka ìwé àkọlé yìí, nítorí ibi tí a gbé kan Jésù mọ́ àgbélébùú súnmọ́ etí ìlú, a sì kọ ọ́ ní èdè Hébérù àti ti Látìnì àti ti Hélénì. Nítorí náà, àwọn olórí àlùfáà àwọn Júù wí fún Pílátù pé, "Má ṣe kọ ọ́ pé, Ọba àwọn Júù, ṣùgbọ́n pé òun wí pé, Èmi li ọba àwọn Júù." Pílátù dáhùn pé, "Ohun tí mo ti kọ tán, mo ti kọ ọ́ ná." Nígbà náà li àwọn ọmọ ogun, nígbà tí wọ́n kan Jésù mọ́ àgbélébùú tán, wọ́n mú aṣọ rẹ̀, wọ́n sì pín wọn sí ipa mẹ́rin, apá kan fún ọmọ ogun kọ̀ọ̀kan àti àwọ̀tẹ́lẹ̀ rẹ̀, ṣùgbọ́n àwọ̀tẹ́lẹ̀ náà kò lí ojúràn, wọ́n hun láti òkè títí jálẹ̀. Nítorí náà wọ́n wí fún ara wọn pé, "Ẹ má jẹ́ kí a fà á ya, ṣùgbọ́n kí a ṣẹ́ kèké nítorí rẹ̀ tí ẹni tí yóò jẹ́, kí ìwé mímọ́ kí ó lè ṣẹ tí ó wí pé, wọ́n pín aṣọ mi láàárín ara wọn, wọ́n sì ṣẹ́ kèké fún aṣọ ìlékè mi. Nǹkan wọ̀nyí li àwọn Ọmọ ogun ṣe. Ìyá Jésù àti arábìnrin ìyá rẹ̀, Màríà aya Kleopa àti Màríà Magdalene sì dúró níbi àgbélébùú. Nítorí náà, nígbà tí Jésù rí ìyá rẹ̀ àti ọmọ ẹ̀yìn náà dúró, ẹni tí Jésù fẹ́ràn, ó wí fún ìyá rẹ̀ pé, "Obìnrin, wo ọmọ rẹ." Lẹ́yìn náà li ó sì wí fún ọmọ ẹ̀yìn náà pé, "Wo ìyá rẹ." Láti wákàtí náà lọ li ọmọ ẹ̀yìn náà sì ti mú un lọ sí ilé ara rẹ̀. Ikú Jésù. Lẹ́yìn èyí, bí Jésù ti mọ̀ pé a ti parí ohun gbogbo tán, kí ìwé mímọ́ lè bá ṣẹ, ó wí pé, "Òǹgbẹ ń gbẹ mí." A gbé ohun èlò kan kalẹ̀ níbẹ̀ tí ó kún fún ọtí kíkan, wọ́n sì fi spọ́ǹgì tí ó kún fún ọtí kíkan sórí igi hísópù, wọ́n sì fi í sí i lé ẹnu. Nítorí náà, nígbà tí Jésù sì ti gba ọtí kíkan náà, ó wí pé, "Ó parí." Ó sì tẹ orí rẹ̀ ba, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Ọmọ ogun kan fi ọ̀kọ̀ gún Jésù lẹ́gbẹ̀ẹ́. Nítorí ó jẹ́ ọjọ́ ìpalẹ̀mọ́, kí òkú wọn má ba wà lórí àgbélébùú lé ọjọ́ ìsinmi, nítorí ọjọ́ ńlá ni ọjọ́ ìsinmi náà. Nítorí náà àwọn Júù bẹ Pílátù pé kí a ṣẹ́ egungun itan wọn, kí a sì gbé wọn kúrò. Nítorí náà àwọn ọmọ ogun wá, wọ́n sì ṣẹ́ egungun itan ti èkínní àti ti èkejì tí a kàn mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Jésù, tí wọ́n sì rí i pé ó ti kú ná, wọn kò sì ṣẹ́ egungun itan rẹ̀. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ọmọ ogun náà fi ọ̀kọ̀ gún un lé ẹ̀gbẹ́, lójúkan náà ẹ̀jẹ̀ àti omi sì tú jáde. Ẹni tí ó rí i sì jẹ́rìí, òtítọ́ sì li ẹ̀rí rẹ̀, ó sì mọ̀ pé òótọ́ li òun wí, kí ẹ̀yin kí ó lè gbàgbọ́. Nǹkan wọ̀nyí ṣe kí ìwé mímọ́ kí ó lè ṣẹ, tí ó wí pé, a kì yóò fọ́ egungun rẹ̀. Ìwé mímọ́ mìíràn ẹ̀wẹ̀ sì wí pé, wọn ó máa wo ẹni tí a gún lé ọ̀kọ̀. Ìsìnkú Jésù. Lẹ́yìn nǹkan wọ̀nyí ni Jósẹ́fù ará Arimatea, ẹni tí í ṣe ọmọ ẹ̀yìn Jésù, ṣùgbọ́n ní ìkọ̀kọ̀ nítorí ìbẹ̀rù àwọn Júù, ó bẹ Pílátù kí òun kí ó lè gbé òkú Jésù kúrò. Pílátù sì fún un lé àṣẹ. Nítorí náà li ó wá, ó sì gbé òkú Jésù lọ. Nikodémù pẹ̀lú sì wá, ẹni tí ó tọ Jésù wá lóru lákọ̀ṣẹ. Àgbàlá kan sì wà níbi tí a gbé kàn án mọ́ àgbélébùú. Ibojì titun kan sì wà nínú àgbàlá náà, nínú èyí tí a kò tí ì tẹ́ ẹnikẹ́ni sí rí. Ǹjẹ́ níbẹ̀ ni wọ́n sì tẹ́ Jésù sí, nítorí ìpalẹ̀mọ́ àwọn Júù, nítorí ibojì náà wà ní tòsí.
Ìwé Òwe orí 17. Òkèlè gbígbẹ tí òun ti àlàáfíà ó sàn ju ilé tí ó kún fún ẹran pípa tí òun ti ìjà. Ọlọ́gbọ́n ìránṣẹ́ yóò ṣe olórí ọmọ tí ń hùwà ìtìjú, yóò sì pín ogún láàrín àwọn arákùnrin. Kóró ni fún fàdákà àti ìléru fún wúrà, bẹ́ẹ̀ li Olúwa ń dán àyà wò. Olùṣe búburú fetí sí ètè èké, ẹni èké a sì máa kíyèsi ọ̀rọ̀ ahọ́n búburú. Ẹnikẹ́ni tí ó bá sín olùpọ́njú jẹ, ó gan ẹlẹ́dàá rẹ̀, ẹni tí ó bá sì ń yọ̀ sí wàhálà kì yóò wà láìjìyà. Ọmọ ọmọ li adé arúgbó, ògo àwọn ọmọ sì ni baba wọn. Ọ̀rọ̀ dáradára kò yẹ fún aṣiwèrè, bẹ́ẹ̀ li ètè èké kò yẹ fún ọmọ aládé. Òkúta iyebíye jẹ́ ẹ̀bùn lí ojú ẹni tí ó ní i, níbikíbi tí ó yí sí, á ṣe rere. Ẹni tí ó bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, ó ń wá ìfẹ́, ṣùgbọ́n ẹni tí ó tú ọ̀ràn hù sílẹ̀, ó ya ọ̀rẹ́ nípá. Ìbáwí wọ inú ọlọ́gbọ́n ju 100 pàṣán lọ nínú aṣiwèrè. Ẹni ọ̀tẹ̀ a máa wá kìkì ibi kiri, nítorí náà ìránṣẹ́ ìkà li a ó rán sí i. Ó yá kí ẹranko béárì tí a kó lé ọmọ kí ó pàdé ènìyàn ju aṣiwèrè lọ nínú wèrè rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá fi ibi san ire, ibi kì yóò kúrò nínú ilé rẹ̀. Ẹni tí ó dájú fún omi dàbí olùpilẹ̀ṣẹ̀ ìjà, nítorí náà fi ìjà sílẹ̀ kí ó tó di ńlá. Ẹni tí ó dá ènìyàn búburú láre àti ẹni tí ó dá olódodo lẹ́bi, àní àwọn méjèèjì ìríra ni lójú Olúwa. Nítorí kí ni iye owó yóò ṣe wà lọ́wọ́ aṣiwèrè láti ra ọgbọ́n? Sá wò ó, kò ní òye. Ọ̀rẹ́ a máa fẹ́ni nígbà gbogbo, ṣùgbọ́n arákùnrin li a bí fún ìgbà ìpọ́njú. Ènìyàn tí òye kù fún á ṣe onígbọ̀wọ́, a sì fi ara ṣọ̀fà níwájú ọ̀rẹ́ rẹ̀. Ẹni tí ó fẹ́ ìjà, ó fẹ́ ẹ̀ṣẹ̀, ẹni tí ó kọ́ ẹnu ọ̀nà rẹ̀ ga, ó ń wá ìparun. Ẹni tí ó ní àyídáyidà ọkàn kì yóò rí ire, àti ẹni tí ó ní ahọ́n ọ̀rọ̀ méjì á bọ́ sínú ibi. Ẹni tí ó bí aṣiwèrè, ó bí i sí ìbìnújẹ́ rẹ̀, baba aṣiwèrè kò sì lé ayọ̀. Inú dídùn mú ìmúláradá rere wá, ṣùgbọ́n ìbìnújẹ́ ọkàn mú egungun gbẹ. Ènìyàn búburú mú ẹ̀bùn láti ìṣẹ́po aṣọ láti yí ọ̀nà ìdájọ́ padà. Ọgbọ́n wà níwájú ẹni tí ó mòye, ṣùgbọ́n ojú aṣiwèrè ń bẹ lí òpin ilẹ̀ ayé. Aṣiwèrè ọmọ ni ìbìnújẹ́ baba rẹ̀, àti kíkorò ọkàn fún ìyá tí ó bí i. Pẹ̀lúpẹ̀lú, kò dára kí a ṣe Olóòtítọ́ ní iṣẹ́, tàbí kí a lu ọmọ-aládé nítorí ìṣedéédé. Ẹni tí ó ní ìmọ̀ ha sẹ́ ọ̀rọ̀ rẹ̀ kù, ọlọ́kàn tútù sì li amòye ènìyàn. Lóòótọ́ aṣiwèrè, nígbà tí ó bá pa ẹnu rẹ̀ mọ́, a kà á sí ọlọ́gbọ́n, ẹni tí ó bá pa ẹnu rẹ̀ mọ́ sì li amòye. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa.